Ọmọ mi máa rìn sí. Ta ló sọ fún ẹ wípé bá ti fúnra mi ni máa mú àwọn ọmọ mi lọ school, bá ti mú wọn lọ school, kò sí kankan. Ṣé wọ́n sọ pé tíṣà ń jíyàn gbé tó máa plan pẹ̀lú àwọn ajínigbé? Ẹ orúkọ Jésù, gbogbo ibikíbi tí máa rìn sí, gbogbo ibikíbi tí máa jẹ sí láyé, ẹ̀jẹ̀ Jésù ṣáájú mi débẹ̀. Lọ tẹ́lẹ̀ ìbẹ̀dẹ̀ mi, tẹ́lẹ̀ ìbẹ̀dẹ̀ ọmọ mi. Ariwo àdúrà. Ó ní bọ́ sí wọn lọ́wọ́. Múra dáadáa, ó ní bọ́ sí wọn lọ́wọ́. Bóyá o mọ̀ ọ́ rìn àbó mọ̀ ọ́ rìn.
Whether you know how to walk or you don't know how to walk,
Bóyá o kíyèsára àbó o kíyèsára.
Whether you are careful or not,
Àwọn ogun ajínigbé
the battle of the kidnappers that is monitoring you and I, that you don't even know.
tí wọ́n ń ṣọ́ ẹ, tí wọ́n ń ṣọ́ mi, tí ìwọ ò tiẹ̀ mọ̀ rárá. Ẹ ṣe àmín méje tó ní agbára.
Say seven mighty and powerful.
Ó ní bọ́ sí wọn lọ́wọ́. Jókòó fún ìṣẹ́jú díẹ̀.
Sit down.
Gbogbo àwọn táwa lápá bí, ẹ jẹ́ ká wá sápá báyìí.
Those people by the side to come to the middle.
Ogun ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun ajínigbé.
Deliverance from the battle of the kidnappers.
Ní 80s,
In the year 1880s, the 1980s,
80s, 90s,
the early 80s and 90s,
70s, kò sí nǹkan tí ó ń jẹ́ ogun ajínigbé lọ títí.
the 70s, There was not such thing like that as battle of kidnappers.
Ní gbogbo 80s yẹn títí di 90s,
In those 80s till the 90s,
àwa máa ń sùn sí ìta.
We used to sleep outside.
A máa tẹ́ ní gbogbo àwọn aráalé tó bá ti mú.
We lay our mat if there is heat.
Ó lè jẹ́ bí ọwọ́ 4, 5 la ṣe máa máa jí wọlé.
It could be around that 4 to 5 a.m. that we wake up and enter.
Oníkálukú ti mọ ibi tó máa tẹ́ ní ẹ̀sìn níwájú ìta gbangba.
Everyone knows where he will, the spot where he will lay his part. The outside.
Kí ló lè fẹ́ fi ẹ ṣe tó bá rí ẹ ta?
What the thief wants to There's nothing they want to use.
Kò sí nǹkan kan tó fẹ́ fi ẹ ṣe. Tó lè bá máa wá inú ilé lọ́ máa target.
If they want to come, it is the home.
Wọn ò dẹ̀ ń dédé wálé bí ó bá gba information.
And they don't just come if they don't see information.
A máa sùn tí ò ní sí nǹkan kan.
We will sleep and nothing will happen.
Ìyá máa tẹ́ ọmọ sẹ́gbẹ̀ẹ́ tán máa sùn lọ.
The woman will place her child beside her and she will sleep off.
Tó bá dọjọ́ kejì lóníkálukú, ibi tó bá jarun pádé lọ́mọ máa lọ ṣe ra wọn bẹ̀.
When it is the next morning, wherever they meet themselves, But it's not to be tried any longer.
Ṣùgbọ́n kò ṣeé dánwò láyé ìsìn mọ́.
This
Èèyàn ò tiẹ̀ sùn rárá, ó kàn ń rìn lọ.
Even though somebody does not sleep and is just walking, And they can hold the person by the hand and say, "Follow me."
Wọ́n lè dì í mú lọ́wọ́ báyìí pé tẹ̀lé mi. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò,
If you look at a lot of neighborhoods,
ẹ rí odidi àgbàlagbà tí wọ́n sọ pé ó ti sọnù, wọ́n á kọ miss.
You will see a lot of paper that they place people
Wọ́n á dẹ̀ lẹ fọ́tò wọn káàkiri pé wọ́n ń wá lágbájá o.
To find. They will place their photograph, their missing, whether on television or radio,
Lórí tẹlifíṣàn, lórí rédíò, lórí Facebook, tàbí kán lẹ pépà ẹ̀ káàkiri.
on Facebook, Or they will place the poster around.
Yorùbá sọ wípé ọmọ ẹni nù, ọmọ ẹni kú jọ ó sàn ju ọmọ ẹni nù lọ.
The Yoruba said A person's child that is dead is better than a person's child There is no better for the children of
Kò sí ìtó dáa nínú méjèèjì. Fún àwa ọmọ Ọlọ́run, sọ pé kò sí ìtó dáa fèmí ń bẹ̀, kò sí ìtó dáa fún wa ń bẹ̀ rárá.
There is no better one among
Àti tó sọnù àti tó kú, kò sí ìtó dáa.
Both the missing and the dead, there is no better.
Téèyàn bá dáa dáadáa dáadáa,
If a person is good,
kò sí bó ṣe lè dàgbà darúgbó tọ́wọ̀n ò ní fẹ́ kó kú.
There is no how you will behold that they will not want him to die.
But bí èèyàn ò bá dáa,
But when somebody is not,
even though kó má ìdàgbà darúgbó,
even though the person is not in old age,
wọ́n á máa ṣépè fún ni pé àkútú kú ẹ lọ́nà ọ̀run.
They'll be cursing the person that is to die.
Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun ajínigbé.
Deliverance from the battle of the kidnappers.
Ó jẹ́ àdúrà tá a gbọ́dọ̀ fi ṣeré lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
It's a type of prayer we must not joke with in this country, Nigeria.
Kò wá síbi tí wọ́n wá sí, ẹ̀yin ọmọ Ọlọ́run o.
There is nowhere they are not situated.
Ọ̀rọ̀ ogun ajínigbé yìí, ó ti wà tipẹ́tipẹ́ ká tó bí bàbá ńlá èmi àtẹ̀yìn.
This issue of the battle of kidnappers, it has been existing even before our great grandfathers
Nílùú òyìnbó, ó wà ń bẹ̀.
Even in the US, the overseas.
Àwọn gangan ló tiẹ̀ wá wọn, àwọn gangan ló rú u sókè tí àwọn bíi fi tẹ́wọ́ gbà á.
They were the one that even started it, that the African country started accepting it.
Torí tẹ́lẹ̀, kí la béèyàn bá jí èèyàn gbé láyé ìgbà kan, ó lọ fi ṣòwò ni.
Because before, if somebody is kidnapped, it's used for money ritual.
Kò dẹ̀ wọ́pọ̀ lọ títí.
And it was not rampant.
Ṣùgbọ́n tí ó ti wọ́pọ̀ gan.
But nowadays it is now rampant.
Bí kò kó èèyàn ní mẹ́rin, márùn-ún, 100, 200, bó bá ṣe rí wọn kó sí.
For example, 4 to 5 to 100 people they will kidnap.
Ẹni tí ò bá dẹ̀ lówó, wọn á pa á.
And the person that does not have money, they kill.
Ẹlòmíì tó lówó, wọn á gba owó lọ́wọ́ àwọn ẹbí ẹ̀, wọn á tún pa á.
Some people that they are even wealthy, they will collect money and they will still kill the person.
Gbogbo wa la gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè àti àyíká wa.
We all are hearing what is happening in our neighborhood and environment.
Eléyìí ò wá ń ṣe ọ̀rọ̀ pé bóyá mo mọ̀ wọ́n àbọ̀ mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ wọn la mọ̀, ṣùgbọ́n tí wọ́n mọ̀ wá tán ń wo ìwọlé àti ìjáde wa.
Yeah, this is not the matter of we don't I don't know them, but a lot of them, they know us and they are watching and going out and coming in.
Kò wá sí bí ọmọ rẹ ṣe lè kéré tó, bó ṣe lè dáàbò bò tó, ọjọ́ kan wà tó máa fẹ́ pùfọ́ abiyamọ láti fẹ́ rán ọmọ yẹn pé sáré lọ ra nǹkan wá ní ilé kejì ń bẹ̀ yẹn.
No matter how you can take care of your child, you want to prove your motherhood and send that child to go and buy something.
A gbọ́ èyí tó ṣẹlẹ̀ ní Ìkòròdú ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn.
We heard of the one that happened years back,
Ilé sílé nìyẹn ò, compound.
Just a compound,
Àwọn ọmọ kékeré wọn jọ máa ń ṣeré.
Little children that used to play together and go to his friend's house.
Ó lè lọ sílé ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin. Ṣé mọ̀ pé o lè máa bá ìyá ẹnìkan jà, ìwọ ń bá ìwọ àti ẹni jà, àwọn ọmọdé lè máa lọ máa ṣeré ní kí ló kàn wọ́n?
You know that you can be quarreling with another the neighbor The children will be playing with their own children.
Ìyá bá wá ọmọ.
And the woman was
Wọ́n wá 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 wá, wọ́n lọ ọ̀gá ọlọ́pàá, wọ́n ṣe.
They went to the police station.
Àwọn aráalé gbogbo wọn náà lọ bá wa, ibo ló wá wà ní.
Even the neighbors was also looking for the child.
Àṣé pé ìkan nínú wọn ló gbé ọmọ yẹn.
Not knowing that one of the neighbors was the one that carried the child, killed the child, And cut the body pieces and placed it in the freezer.
Ó ti pa, kó sínú freezer. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn náà gbà mí, Ọlọ́run máa ń fún wọn ṣe.
That sometimes God used to,
Ẹ̀mí yẹn kàn gbé kan wọnú wọn ni.
One of them was possessed by spirit.
Ó kọ̀ ẹ ààrẹ ti gbogbo àwọn aráàlú.
Arrest all the neighbors.
Báwo lọmọ ṣe máa rìn sọnù láàrin yín bí?
How will a child be missing in
Ó yá, ẹ lọ máa check ilé oníkálukú.
Go and be checking their houses.
Kí ni tó bá ṣe yẹ kí ló àṣọ máa gbọ́mọ pamọ́ ni sáwà gbọ́mọ pamọ́ sínú ilé?
Can we hide the child?
Ṣé Béèyàn bá tiẹ̀ gbọ́mọ, ṣé kò ní í ké lọ́jọ́ kan ni? Ibi tó ti wá lọ́jọ́ tó wọ́n yìí ṣí fíríjì nìyẹn.
They open the fridge.
Nylon pé kí lẹ dì sínú nylon?
What do you put inside this nylon?
Ẹ̀rọ ẹ̀yin náà rí pé ẹran nínú fíríjì ó ti freeze.
You know that this is a meat. It's meat.
Ó yá, máa tú. Ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá ojú wọn ti rí àìmọye nǹkan?
Begin to open it.
Ó yá, máa tú.
Begin to open it.
Ìgbà tó máa tú, lọ rí pé ọmọ yẹn lọ gbé síbẹ̀.
When they will open it, they saw that it was the pieces, the body of the child.
Ariwo ta jìnnìjìnnì mú àwọn èèyàn.
A lot of people were afraid.
Nawọ́ sí mi.
Stretch your hands See as a Nazarite.
Mo sọ bí Násìrì Ọlọ́run. Torí pé o gbọ́ ìpè Olúwa, ó lè sáré wá bí.
Because you heard the call of God and you ran for anyone that put his our eyes or our or the person that is close to us.
Ẹni fojú sí èmi àtẹ̀yìn lára, tàbí àwọn ọmọ wa, tàbí ẹni tí ó kàn tí ó fi kàn wá, Wo idà ọ̀run kó fọ́ ojú yẹn dànù. Jókòó láàrin ìṣẹ́jú.
Sit.
Ìtúsílẹ̀ kò lọ́wọ́ ogun ajínigbé.
Deliverance from the battle of the kidnappers.
Genesis chapter 37.
Genesis chapter 37,
Mo fẹ́ ká wò ó láti ẹsẹ̀ 23.
From verse 23.
Genesis 37:23.
Genesis chapter 37, verse 23.
Ó sì ṣe nígbà tí Jákọ́bù dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, ó sì ṣe nígbà tí Jósẹ́fù dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù Jósẹ́fù, ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀, wọ́n sì mú un, wọ́n sì gbé e sọ sínú ihò kan. Ihò náà sì gbẹ.
Kò sì ní omi.
And it came to pass when Joseph was come unto his brethren that they stripped Joseph out of his coat, his coat of many colors that was on him, and they took him and cast him into a pit, and the pit was empty, there was no water in it.
Ṣàmín dáadáa, kòtò tí ò lómi táyé jù ọ́ sí.
The waterless pit that the enemy has thrown you to.
Àjíǹde gbé wọ́ jáde ńbẹ̀. Wọ́n sì jókòó láti jẹun, wọ́n sì gbé ojú wọn sókè, wọ́n sì wò ó, sì kíyèsí, ọ̀wọ́ èrò ará Ishmaeli ti Gileadi bọ̀, tí àwọn ti ìbákasẹ tí ó ru tùràrí àti ìkunra àti òjìá. Wọ́n sì mú wọ́n sì lọ sí Íjíbítì.
And they sat down to eat bread, and they lifted up their eyes and looked, and behold, a company of Ishmaelites came from Gilead with their camels bearing spicery and balm and myrrh, going to carry it down to Egypt.
Júdà sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni yóò jẹ́ bí àwa bá pa arákùnrin wa, tí a bá sì bu ẹ̀jẹ̀ rẹ̀?
And Judah said unto his brethren, "What profit is it if we slay our brother and conceal his blood?
Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Ishmaeli, kí a má sì fi ọwọ́ wa kàn án, nítorí arákùnrin wa àti ara wa ní í ṣe. Àwọn arákùnrin rẹ̀ sì gba tirẹ̀.
Come and let us sell him to the Ishmaelites, and let not our hand be upon him, for he is our brother and our flesh." And his brethren were content.
Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì kọjá lọ, wọ́n sì fà á, wọ́n sì yọ Jósẹ́fù jáde nínú ihò, wọ́n sì ta Jósẹ́fù ní 20 owó fàdákà, wọ́n sì mú Jósẹ́fù lọ sí Íjíbítì.
Then there passed by Midianite merchantmen, and they drew and lifted up Joseph out of the pit, and sold Joseph to the Ishmaelites for 20 pieces of silver, and they brought Joseph into Egypt.
Ogun ajínigbé ajínità kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí a kà yìí.
The battle of the kidnappers, the sellers of souls, started from this verse we read.
Ó bẹ̀rẹ̀ láti inú ìdílé.
It started from the household.
Ó bẹ̀rẹ̀ láti inú ìdílé.
It started from the household.
Gbogbo bí ẹnikẹ́ni tí wọ́n bá jí gbé, ẹnìkan ló júwe ẹni tó jí gbé fún.
Anybody that is kidnapped is a certain person that described the person that was kidnapped to those kidnappers.
Ó bẹ̀rẹ̀ láti inú ogun ìdílé.
It started from the battle of the household.
Torí pé wọ́n rí pé Joseph lógo.
Because they saw that Joseph was a glorious man.
Wọ́n láàárín ọmọ ọmọ bàbá kan náà ni wọ́n o.
The children of the same father.
Wọ́n dẹ̀ ní ẹ jẹ́ á gbé e ká tà á dànù.
And they conspired within themselves that they should sell him.
Wọ́n dẹ̀ tà á, wọ́n pín owó yẹn láàárín ara wọn.
And they sold him and shared the money between themselves.
Ẹlòmíì ò mọ̀ pé wọ́n ti tà òun sára.
Some people don't know that they have been sold already.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà, wọ́n ti pín owó tipẹ́tipẹ́.
They have collected his money or her money and already spent it.
Ẹnìkan sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé òun mọ ibi tó ti máa bá òun mọ ibi tóun ti máa bá ṣe ìwé ìlú òyìnbó tí ò ní wọ́n rárá.
Someone told his friend that That he knows where they will do the paper of his overseas without cost.
Pé kó mú 600,000 wá.
That should bring about 600,000.
Gbogbo àwọn ibi tó dẹ̀ ń lọ tẹ́lẹ̀, bóyá bíi 1.1, 1.2, 1.5 lọ ní kó lọ wá.
And the previous places they were going before was 1.1, 1.2.
Ló wá ní "Ah, ó tiẹ̀ dá," ló bá kówó yẹn.
And he said, "Ah, it was good." And he took it to his friend.
Kò fọ́ ọ̀rẹ́ Ìgbà tó dá ọjọ́ tọ́jọ́ pé,
When they reached the date they planned,
wọ́n wá sọ pé kó ní ship ló máa bá lọ.
And I said it was ship he will go with.
Má dẹ̀ fà ilé àwọn òyìnbó lọ́wọ́.
And I will give you unto to the white man.
Kò sí wàhálà.
And he said, "No problem."
Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti máa pàdé lótí odò yẹn,
When they will reach the wharf place,
bí ó ṣe ní ó bá bá àwọn òyìnbó yẹn sọ̀rọ̀
he now spoke to the white people
ní èdè Jámánì, ọ̀rẹ́ yẹn ò gbọ́.
in the language of the Germany.
Àwọn yẹn wá kówó fún un.
Those one now gave the money.
Wọn kò fún ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ tó fẹ́ tà, wọn kò fún.
They gave the money to the friend that was sold.
Wọ́n wá ní kọ́rẹ́ tó fẹ́ tà kó fún òun.
They now told the friend to give him
Ẹni tó fẹ́ tà ní àwọn òyìnbó yẹn kówó fún.
The person to be sold was the one the white people gave the money.
Wọ́n wá ní kí ẹni tó fẹ́ tà yẹn kó kówó yẹn fún ẹni tó fẹ́ tà.
They now told the person to be kidnapped to give his friend.
Òun ò mọ̀ ó. Ó rọ̀ pé àdéhùn náà ni.
He thought that it was agreement.
Bó ṣe kó fún tán, ó bá ṣètò ọ̀rẹ́ ẹ̀, bó ṣe bọ́ sọ́dọ̀ wọn lọ́hùn, ó ní ọ̀rẹ́,
As he as soon as as he went to the white people.
Ó dàbí kò gbọ́ gbogbo ohun tá à ń sọ láti ìjọ yìí.
It's like as if you don't hear what we You see the money that He gave to me.
Ṣòro owó tó kó fún mi yẹn? Owó tí mo fi tà ẹ́ fún wọn ni o.
It's the money I used to sell you to them.
Pé so mo ti tà ẹ́ nìyẹn o.
So I've sold you already.
Ọ̀rẹ́, má bínú, báyé ṣe rí nìyẹn o.
And that is how the world is. Don't be angry.
Ó fẹ́ lagídí, àwọn òyìnbó yẹn yọ̀bọ̀n jáde, wọ́n gbé sí létí.
They wanted to prove stubbornness.
Bóyá wọnú ship lọ.
They brought out gun to his head and they laid them into the ship.
Ogun ajínigbé.
The battle of the kidnappers.
Kí ló dé tá a fi jí Joseph gbé?
What is the reason Joseph was,
Pẹ̀lú bó ṣe jẹ́ àbúrò wọn tó,
as he was their junior brother,
tó dẹ̀ tún jẹ́ ẹnì kọkànlá nínú ọmọ bàbá wọn,
and also the 11th born,
pẹ̀lú bó ṣe gbọ́ èrò pé bí ògo rẹ̀ ṣe máa dún tó láyé?
As the head of the sound of his glory.
Àkọ́kọ́, nítorí pé ó jẹ́ olóòótọ́ àti olódodo.
Number one, because he was a righteous and a truthful person.
Ṣe rí àwọn ẹ̀gbọ́n wọn yẹn,
You see his elder brothers.
tí bàbá wọn bá ti rán wọn lọ pé kí wọ́n lọ da ẹran,
If their father have sent them to go and
wọ́n máa ń jí ẹran tàwọn ń fowó jíṣẹ́ ńlé.
They used to sell, steal their father's sheep.
Wọ́n ìgbà míì wọ́n á pa ẹran jẹ ní tiwọn, wọ́n á gbádùn.
Sometimes they will kill the one of the sheep and
Wọ́n á parọ́ fún bàbá wọn Jacob pé kìnìún ló fà á jẹ.
they will lie to their father that is the lion that ate their sheep.
Onírúurú irọ́.
A lot of lies.
Ṣùgbọ́n Joseph kì í bá wọn sí bẹ̀.
But Joseph is not part of them.
Ó máa sọ fún bàbá wọn pé irọ́ o, ẹ ta ẹran níjọba yìí,
He will tell their father that that you sold this animal and you sold it for this amount.
iye báyìí dẹ̀ lẹ ta. Wọ́n wá kórìíra ẹ̀ pé ó gbà wá láyè ká ba ayé bàbá wa jẹ́.
They now hated him. That did not allow us to spoil our father's life.
So wọ́n bẹ̀rẹ̀ sí kórìíra rẹ̀.
They started hating him.
Ìkejì, nítorí aṣọ ògo aláràbarà rẹ̀.
Number two, because of his glorious many clothes, many colored clothes.
Wọ́n notice pé aṣọ tí bàbá ẹ̀ rà fún,
They noticed that
aṣọ tó fine tó dáa ni tí ò tí ì rà fẹ́nikẹ́ni nínú wọn.
the clothes that his father bought for him is a very fine clothes.
Bàbá yẹn dẹ̀ rà á fún nítorí pé ó bí lọ́jọ́ ogbó.
And the father bought it for him because he gave birth to him in an old age.
Ó dẹ̀ tún rà á fún nítorí pé kò sí ìyá ẹ̀ mọ́ láyé.
And he also bought it for him because his mother was no longer
Ó tún rà á fún nítorí ìyá ẹ̀ tó fẹ́ fẹ́, ogun yẹn òun ló sọ̀hún ló níyàwó mẹ́rin.
And he also bought it for him because of his mother he wanted to marry, that they turned him to a four wife person.
Àwọn àtàbájọ́ olùkà Bíbélì á ti yé wa. So ìkẹta, nítorí àlá ńlá ọjọ́ ọ̀la rẹ̀.
Number three, Because of his great revelation of his future.
Nítorí àlá ńlá ògo rẹ̀.
Because of his great revelation of his glory.
Ó ti sọ àlá ní etí àwọn tí ò yẹ kó ti sọ.
He has told the revelation of his glory and future in the ears of those responsible.
Àwọn tó dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ jùlọ, wọ́n ti túmọ̀ ẹ̀, wọ́n ti mọ ibi tí ọjọ́ ọ̀la rẹ̀ ń lọ.
And those that know the meaning of his glory, glorious future.
O gbúdọ̀ kíyèsára irú àwọn tó ń ṣàlàyé fún.
You must be careful and be vigilant.
Títí dé wá àwọn pásítọ̀ tó ń ṣàlàyé fún gan.
Even though the pastors that you are saying the revelation of your glory and future.
Títí dọ́dọ̀ àwọn ọ̀rẹ́, o gbúdọ̀ kíyèsára.
Even your friends, you must be careful.
O gbúdọ̀ kíyèsára àwọn tó ń sọ ìran àti àlá ọjọ́ ọ̀la rẹ fún.
You must be careful of those that you tell your revelation.
Ìwọ o lè má wàá sọ ìran àti àlá tiẹ̀ rárá.
You might not even tell your own revelation and vision.
Ṣùgbọ́n bí wọ́n ṣe ń wo ọwọ́ tó o fi mú Jésù tó gbà yìí,
But the way they are looking at how
àti bó ṣe ń gba àdúrà yìí, wọ́n mọ̀ pé lọ́jọ́ kan ọ̀run rẹ máa ṣí, ilẹ̀kùn rẹ máa ṣí, ọ̀nà rẹ máa là, ìrànlọ́wọ́ máa dìde.
and the way you are praying, they know that one day that your heavens will be open, that your door will be open, your way will be open, That help
So wọ́n ń wò, wọ́n notice
They are looking, they are watching and noticing
pé ẹni tí ò tiẹ̀ gbàdúrà tó ẹ, Ọlọ́run máa ń ṣàánú ẹ̀.
that even the person that does not pray like you do, that God is have mercy.
Ọwọ́ tọmọ yìí fi ń sáré pẹ̀lú Ọlọ́run yìí,
That the hand at which this person is running with God,
Ọlọ́run máa gbọ̀rọ̀ ẹ̀rù lọ́jọ́ kan.
God will vindicate his matter one day.
Ìkẹrin, nítorí pé wọn kò fẹ́ tẹríba fún.
Number four, Because they don't want to bow to him.
Kí wọ́n má bàa tẹríba fún.
Because they don't want to bow to him.
Ṣé mọ̀ pé bàbá ẹ̀ sọ pé àtèmi àtìyá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ á wà á wá nítòótọ́, á wà á tẹríba fún ẹ?
You know, his father said, as he said in dream, that so me and my mother and my wife and your siblings will bow to you.
Torí pé àlá yẹn ó yé wọn gan.
Because they understood that dream.
Bó tilẹ̀ jẹ́ pé kò yé ẹni tó láàlá.
Even though they did not, or the dreamer did not understand it.
Ṣé mọ̀ pé èèyàn tó láyé ń gbà mí, ayé rẹ̀ lè má yé, ṣùgbọ́n àwọn tó lójú ẹ̀mí, ayé ẹni yẹn ó lè yé wọn ju ẹni tó láyé lọ ń gbà mí.
You know, sometimes the owner of the life might not understand his own life, but those who are spiritual understanding our eyes will understand the owner of the life even than him.
Wọ́n á dẹ̀ máa wò báyìí, wọ́n á ní, "Ah, ó dẹ̀ máa lógo."
And they will look at him and say that, ah, and he will have glory.
Tó bá lè serious bí ọdún 3 sígbà tá a wà yìí,
If you can be serious like 3 years to this time,
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa máa tẹríba fún ọ láì.
a lot of people will bow to his wealth.
Ṣùgbọ́n tó máa máa wò pé má para mi dànù.
And he will be saying that I will kill myself.
Pété ní sí Ọlọ́run mọ́.
He will not even serve God.
Gbogbo tó ní ṣe bó ti ṣe mi kúrú ìyanu náà.
I've done all that is required of me and I'm not
Ó mọrú ẹrù ògo tí Ọlọ́run gbé bọ̀ wá báyìí.
You don't know the kind of load of glory that God is big.
Ìdí ẹ̀ ló fi ń wo Ọlọ́run bí ẹni pé ó ń ṣèkà fún ẹ.
That is why you are looking at God as if he did you wickedness.
Ẹrù ògo tí àwọn ìran rẹ ò tí ì lò rí ni.
The load of glory that your generation have not used before.
Ẹrù ògo tí ó mi ayé mi ọ̀run ni.
The load of glory that will shake the heavens and the earth.
Ẹrù ògo tí ó mú kí wọ́n máa kọ ìtàn nínú ìran rẹ láéláé.
The load of glory that will give you an history, good history.
Ìdí ẹ̀ tọ́lọ́run fi mú ẹnìrìn àjò ẹnìyẹn láti dira yẹn fún ẹ dáadáa.
And that is the reason why God is making you to progress in this journey.
Kí ògo má bàa dé, kẹ́mi má bàa pin.
So that your glory will not come and your spirit will just
Torí kì í ṣe gbogbo àwọn tó bá wọnú ògo náà máa ń pẹ́ nínú ògo.
Because it's not everybody that go into glory and they will last long.
Sọ fẹ́nìkan wípé èmi á pẹ́ nínú ògo. Ogun oníjó sọ̀rọ̀ dáadáa o. Ẹ wo gbogbo àwọn tí wọ́n máa ń jí gbé yẹn.
Look at all those people that they used to kidnap.
Àwọn tó máa ń jí èèyàn gbé, wọn ń dédé jí wọn gbé lọ pa tàbí lọ fi ṣòwò tàbí fi ṣe anything ni o.
They don't suddenly kidnap these people to kill them or to make them.
Ó máa ní àmì tó máa ń rí lára wọn.
There is a certain sign that they used to see on them.
Ó dẹ̀ máa ní àwọn signal kan tó ti máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí
And there are some certain signals that used to occur in the realm of the spirit.
tó máa fi mú kó jẹ́ pé nígbà tí wọ́n bá jí àwọn ènìyàn gbé, nínú àwọn tó jí gbé, wọ́n lè sọ pé ìwọ bọ́lẹ̀, ìwọ bọ́lẹ̀, ìwọ bọ́lẹ̀, ìwọ bọ́lẹ̀, kọ́dọ̀ pé eléyìí eléyìí eléyìí, ẹ máa gbé wọn lọ.
That out of all those people that they will kidnap, they will say that this one gets down from the bus and the other people, they will carry them away.
Ó ní àwọn nǹkan kan tó ti parí nínú ẹ̀mí lọ́hùn.
There are some certain things that have already been concluded in the spirit realm.
Apá kìíní ni mò ń sọ̀rọ̀ lé lórí.
I'm talking about the first part.
Màá fún ẹ ní àmì díẹ̀ ní apá kìíní.
I will give you little signs in this first part.
A máa gbọ́ àmì tó kù ní ọjọ́ Friday.
We'll get the remaining signs Friday so that you will know how to pray.
Kó o lè mọ bó ṣe máa gbàdúrà. Ìwọ lè ti rí ìrírí àmì yẹn, o dẹ̀ lè má ti rí, ṣùgbọ́n o nílò kó gbàdúrà.
You might have seen the occurrence of the sign or you might not have seen it before, but you need to pray.
Kí ni àmì pé wọ́n ti jí ọ gbé tó tiẹ̀ mọ̀?
What is the signs or what are the signs that you have been kidnapped and you don't know?
Torí ẹni tó bá ti jí gbé nínú ẹ̀mí, ó ti di dandan wọ́n á jí gbé nípa tara.
Because a person that has been kidnapped in the spirit world is a must for him or her to be kidnapped in the physical realm.
Ẹlòmíì, wọ́n dẹ̀ lè má jí gbé nípa tara, kọ́ ti jí gbé nípa tẹ̀mí, ṣùgbọ́n kọ́ má jí gbé nípa tara, ṣùgbọ́n kí irú ẹni bẹ́ẹ̀ kó má get ayé ẹ̀ títí tí ó fi jáde láyé.
And there are some people, they have been kidnapped in the realm of the spirit, but they have not been kidnapped in the spirit in the physical world. And but that person's life, he will not be able to understand it.
Àkọ́kọ́, ìbànújẹ́ tàbí àìní inú dídùn.
Number one, Sorrow or happiness.
O kò rí pé o kàn ní ìbànújẹ́ nínú ìbànújẹ́.
Just that you are having sorrow upon sorrow.
Láì tiẹ̀ ṣe pé ẹnikẹ́ni bà ọ́ nínú jẹ́.
Even though nobody made you sorrowful, you are not happy.
Inú ẹ̀ ò dùn. Ó wo àwọn ọmọ, inú ẹ̀ ò dùn.
You are looking at your children.
Ó wo ọjà, inú ẹ̀ ò Ó wo ara, inú ẹ̀ ò dùn.
You are looking at your market, you are looking at yourself, you are not You are looking at your environment, you are not happy.
Ó wo àdúgbò tó wà, inú ẹ̀ ò dùn. Kò sí nǹkan kan tó o lè wò tó lè múnú ẹ̀ dùn.
There is nothing that you can look at and make you happy.
Àṣírí ni pé o ti bọ́ sọ́wọ́ àwọn ajínigbé nípa tẹ̀mí.
The secret is that you have gotten into the hands of spiritual kidnappers.
Ìkejì.
Number two,
Dídákú ṣeré.
That's fainting.
Nígbà tí ènìyàn bá ń dákú lémọlémọ,
When somebody is fainting frequently,
àwọn agbára ajínigbé ló ń ṣiṣẹ́ yẹn.
it's the powers of the kidnappers at work.
O nílò kó gbàdúrà gidi.
You need to pray very, very well.
Ìkẹta, nígbà tí o bá ń ṣe ohun tí o ò fẹ́.
Number three, When you are doing what you are not supposed to do, or what you don't want to do,
Paul sọ pé kì í ṣe ohun tí mo fẹ́ ni èmi ń ṣe.
The Apostle Paul was saying that what he doesn't want to do is doing.
Nígbà tóun náà bọ́ sọ́wọ́ àwọn ajínigbé nípa tẹ̀mí.
When he got into the hands of the spiritual kidnappers,
Ó ní ohun tí mo fẹ́ mi ò lè ṣe é.
he said what he want to do, he can't do it.
Ṣùgbọ́n ohun tí mi ò fẹ́ ni mò ń ṣe.
But what he doesn't want to do, he does it.
O ò fẹ́ ṣépè, ò ń ṣépè.
You don't want to curse, but you are cursing.
O ò fẹ́ jalè, ò ń jalè.
You don't want to steal, but you are stealing.
O ò fẹ́ ṣàgbèrè, ò ń ṣe é.
You don't want to fornicate, but you are fornicating.
O ò fẹ́ máa jà káàkiri, o bá rẹ̀ nínú ẹ̀.
You don't want to fight around, but you met yourself in it.
O ò fẹ́ jẹ gbèsè, o bá rẹ̀ nínú gbèsè.
You don't want to meet yourself in there, but you still meet yourself in it.
O fẹ́ gbàwẹ̀, o ò lágbára láti ṣe.
You want to fast, but you don't have the power to do so.
Ohun tó o fẹ́ ṣe ló ń ṣe.
What you don't want to do, you are doing.
O ti bọ́ sọ́wọ́ àwọn ajínigbé ni.
You have gotten into The hands of the kidnappers.
Tàbí ohun tó ò tiẹ̀ fẹ́ káwọn ọmọ rẹ ṣe ló wá rí pé wọ́n ń ṣe.
Or what you don't want your children to do, that's what you are meeting in their hands.
Tó wá wò pé èmi gbọ́ngbà mo wà kékeré, mi ì ṣerú nǹkan báyìí.
That even when I was in my childhood days, I'm not doing this type of thing.
Kí ló dé tí ẹ̀yin ọmọ ìwà ṣé bó lẹ ti rí ìwà yìí?
Why are you, my children, now doing this? Where do you see?
Wọ́n ti bọ́ sákàtà àwọn agbára kan nìyẹn.
They have gotten into the place of the kidnapper.
O nílò láti gbàdúrà láti já ayé rẹ àtàwọn ọmọ rẹ gbà.
You need to pray and snatch your life and your children's life from that place.
Ìkẹrin, tí wọ́n bá ń fi ipá bá ọ lò pọ̀.
Number four, When they are forcefully sleeping with you, Rape.
Ìfipábánilòpọ̀. Mo rántí ọmọbìnrin kan ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn.
I remember a woman years ago.
Ó ní bó ṣe jáde ìṣọ́ òru tán.
They said that immediately she left
Ó ń lọ lọ́nà ọ̀nà Seven Up.
like Seven Up.
Ó ń lọ lọ́nà Seven Up.
She was going.
Ìgbà yẹn wọn ò tí tú títì yẹn ṣe dáadáa bí
During that time, they have not started the road.
Ní ìdájí, bó ṣe kó sọ́wọ́ àwọn ọmọ burúkú tó máa wà bẹ́ẹ̀ ni.
She just fell into the hands of those.
Àwọn mẹ́sàn-án ló rape ẹ̀.
Nine people raped her.
Tó wá sọ fún mi.
That she came to tell me.
Mo wá ní kí ló wá ti ṣe sí?
And I said that what I asked her what has she done.
Ó lóun tẹ̀ ti lọ sí hospital, wọ́n ti ṣe flushing, wọ́n ti ṣe everything, wọ́n ti ṣọ́ ti lóun wà òkè, ṣùgbọ́n ó ní síbẹ̀
But still yet,
pẹ̀lú pé bó ṣe má rì tó pé òun ń feel satisfaction.
That she does not feel satisfied.
Ó sì máa ń wù ú bí ẹ pé kí èèyàn mẹ́sàn-án bá òun sùn.
That she still feel as though like nine people should sleep with her.
Ìyẹn túmọ̀ sí pé ẹ̀mí mi ẹ ti wọnú ẹ̀.
That means those nine spirited people have possessed her.
Agbá ó bọ́ sọ́wọ́ ogun àwọn ajínigbé nìyẹn.
She fell into the hands of the kidnappers.
Tá a bá sọ̀rọ̀ ajínigbé, kì í ṣe pé wọ́n bá jí ẹ kọ́ gbé ẹ lọ́ngbà míì.
If we are talking about the kidnapping spirit, it's not that they should take you away sometimes.
Ìgbà mìíràn wọ́n lè ti gbé ayé ẹ kúrò lára ẹ.
Sometimes they can have kidnapped your life.
Tó jẹ́ pé ìwọ gan ò ní get ayé ara ẹ mọ́.
That you yourself, you will not be able to get your life again.
Ààrẹ lòmíì tó jẹ́ pé wọ́n ti jí gbé ní Èkó tá a wà yìí.
You see, some people, you have seen that they have kidnapped them in this Lagos.
Wọ́n ti jí ayé ẹ̀ gbé kúrò lára ẹ̀.
They've kidnapped his life destiny and they are using it in Sokoto State.
Tí wọ́n dẹ̀ lọ́ lò ní Sókótó. Wọ́n á fi dá company lẹ̀, wọ́n á dẹ̀ máa ṣiṣẹ́ ńbẹ̀.
They used to establish and found a company and they used to work.
Àwọn èèyàn á máa rí bí èèyàn gidi ní Sókótó tí wọ́n ti dá company yẹn.
People will be seen him as a original person in Sokoto that they are.
Wọn ò ní mọ̀ pé ẹ̀dá ẹ̀mí ẹ̀ ló rí ń bẹ̀.
They will not know that it's a spirit entity they see at Sokoto
Tó jẹ́ pé òun gangan ó wà nílùú Èkó bí.
And his physical body is
Tí wọ́n bá dẹ̀ ti jíyàn gbé kúrò lára ènìyàn,
And when somebody's life source has been stolen away,
ẹni yẹn ọkàn ẹ̀ ò ní lè papọ̀ sójú kan.
That person, his mind will not come into one place.
Ẹni yẹn á máa rorò ikú nígbà gbogbo síra ẹ̀.
But many times that person will be thinking death, death thought.
Ẹni yẹn máa ní spirit of confusion.
That person will have the spirit of confusion.
Nítorí pé kò sí nínú àgọ́ ara ẹ̀ mọ́.
Because that person is not no longer in his physical body.
Ìkarùn-ún, ẹ̀mí ìdìtẹ̀.
Number five, The spirit of rebellion.
Tó o bá rí pé wọ́n ń dìtẹ̀ mú ẹ níbi gbogbo tó o bá dé,
You see that they are rebelling against you wherever you are.
wọ́n ti jí ayé rẹ gbé ni.
Your life has been kidnapped.
O nílò kó gbàdúrà dáadáa.
You need to pray very, very well.
Ìkẹfà.
Number six, The spirit of cigarette and drinking.
Ẹ̀mí ọtí àti sìgá mímu. Ó lè jọkọ ẹ, ó lè jọ rẹ, ó lè jọ ọmọ ẹ, ó lè jẹ́ni tó o mọ̀, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ìyá rẹ.
Can be your husband, it can be your friend, it can be your child, Can be your father, your mother.
Tọ́ bá ti mu tí mu sìgá, wọ́n ti jí ayé wọn gbé.
They are drinking or smoking cigarette.
Ẹ wá wo ara páálí sìgá yẹn, wọ́n tún kọ síbẹ̀ pé ẹni bá mú yóò tètè kú kíákíá.
You see that You see that packet they wrote
Wọ́n á dẹ̀ tún mú wá. Ẹlòmíì ó lè mú páálí yẹn, pack yẹn, mi ìmọ̀ iye tó máa wà nù pack yẹn o, ó lè mú mẹ́ta mẹ́rin léde.
That smokers are liable to die young, and some people, they can even drink like smoke like three to four packets.
Wọ́n tún ràn wọ́n lọ́wọ́ láti ya bí ẹ̀dọ̀ wọn ṣe máa rí tí wọ́n bá mú síbẹ̀ náà ní wọ́n bẹ̀.
And they even help them to draw the diagram of how they are kidney.
Kò sí iye percent tó lè wà nínú ìgò ọtí yẹn, tó o bá ti mú, wọ́n ti jí ayé rẹ gbé.
There's no the matter the percent in that alcohol you are drinking it, your life will be stolen We are made to understand that that women smoke cigarettes than men in the whole wide world.
Wọ́n jẹ́ kó yé wa pé obìnrin mu sìgá ju ọkùnrin lọ láyé. Pé àwọn ló mu sìgá jù láyé. Pé but ẹ lè mọ̀.
But you can't know.
Wọ́n máa ń ṣe coded ni.
They do it in a secret.
Mo rántí ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, a lọ gbàdúrà fún lọ́ọ̀yà kan
I remember years back, I went to go and pray for a certain lawyer
pẹ̀lú àbúrò rẹ̀ èmi àti pásítọ̀ kan.
with you know alongside junior brother.
Bí pásítọ̀ yẹn ṣe parí àdúrà lórí handle prophet ó yá.
Immediately he finished the prayer, he handed it over to
Bá a ṣe bẹ̀rẹ̀ àdúrà, mo ní, "Hello sir." Mo ní, "Olúwa sọ fún pé ẹ má mu sìgá, ẹ má mu sìgá mọ́ o."
I called him. Lord told me that you used to drink cigarette, don't drink cigarette anymore.
Àbúrò ẹ̀ bá wojú mi pẹ̀lú bínú làbúrò ẹ̀ fi wojú mi because àbúrò ẹ̀ wò pé, ah, Irú fake prophet wo ló lọ gbé wá?
Junior brother with annoyance looked at me and said that what type of fake prophet they can bring?
Pé òun ò rí sìgá lọ́wọ́ ẹ̀gbọ́n òun rí.
That he has not seen cigarettes in the hands of his elder brother.
Prophet tó mú mi wá tá a jọ lọ́bẹ̀ náà, ó fọwọ́ tap mi pé Ó dàbí pé revelation yìí ò fẹ́ clear o.
Even the prophet that brought me there was tapping me. That it's as if this revelation is not.
Èmi ò tiẹ̀ mi ò tiẹ̀ dá wọn lóhùn.
I don't even answer them.
Mo ńgbà tí mo rí pé system ọ̀pọ̀ wọn ti fẹ́ máa dàrú bẹ́ẹ̀.
When I saw that their body system is already scattering,
Bá ní, "In Jesus' name we pray." Mo ní, "Ẹ gbọ́, ṣé ẹ̀ ń mu sìgá ni?"
Said, I And I asked him physically.
Ó ló surprise mi bẹ́ẹ̀ ṣe káwọn o.
He said that he surprised him as he was caught.
Ó nítorí inú toilet máa ti mú, kò dé sí anybody tó mọ̀ pé òun mu sìgá.
Because he's in the toilet, he used to smoke his own and nobody will know.
Ìgbà yẹn ni ọkàn ẹni tá a jọ lọ́sẹ̀ wá balẹ̀.
That is when the prophet that brought him me.
Àbúrò ẹ̀ tó wá kọjú sí mi,
So the junior brother that faced me,
tó lejú, mo wá kọjú sóun náà.
I now faced him also.
Mo ní, "Ìwọ wà nínú court.
That you are in a court and they gave you a ring.
Wọ́n dẹ̀ fún ẹ lórúkà kan. Olúwa ní kó lọ yọ òrùka yẹn dà.
The Lord said I should go and remove that ring.
Ẹ̀gbọ́n ẹ̀ wá ń wojú ẹ̀.
The elder brother was looking at him.
Ó ní, "Ṣé mo parọ́ ni?"
I said, "Did I lie?"
Ó ní, "Mi ò parọ́."
He said that you didn't lie.
Ẹ̀gbọ́n ẹ̀ shock.
Even the elder brother was shocked.
Pẹ̀lú bí mo ṣe ń sọ ètò, you are in court.
So that no matter how, so
Mo ní, "Kí wàá ní ìwọ tó ń mu sìgá ńkọ́?"
What of you that is
Wo, ẹja gbàdúrà, ẹ máa yanjú ara yín tá a bá ti ṣe tán, ẹ má dà program sí méjì jáde. Amen. Wọ́n ti jí àwọn méjèèjì gbé.
The both of them has been kidnapped.
Wọ́n wá jọ ń díbọ́n fúnra wọn.
So they are pretending to each other.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ rà wọ́n padà, ibi wọ́n jí wọn gbé sá lọ, ìran Olúwa wá ó wá restore wọn back.
But because God wanted to redeem wherever they is kidnapped, The revelation of the Lord now brought them back.
So ìwọ ń ṣá ọ̀pá sìgá, èmi ò mọ̀ ní àbúrò ẹ tó yẹ pé mo lè fọ́ sọ pé láéláé ẹ̀gbọ́n mi. So àbúrò náà, ìwọ náà tún ẹ wọ́n tún fún ẹ lóòkà àà ní abẹ́ òrùlé yìí náà, wọ́n ti jí wọn gbé ni.
The both of them has been kidnapped.
Ìkeje.
Number 7.
Dídá wà àti dídá sọ̀rọ̀.
Being lonely and soliloquizing.
Tó bá ti ń dá wà, ó fẹ́ máa dúró sọ́dọ̀ anybody, ẹ fi mí lẹ̀, mo fẹ́ dá wà, wọ́n ti jí ayé rẹ gbé ni.
If you say that you are You like to be in lonely place or you like to talk alone, your life has been stolen.
Tàbí tó jẹ́ kó wàá kọ̀ máa dá lọ, wàá máa dá sọ̀rọ̀.
Or you are
O lẹ́mìí èmèrè, wọ́n dẹ̀ tuntun jí ẹ gbé.
You have the spirit of the familiar spirit and they have stolen you.
Ìkẹjọ.
Number 8.
Ọkàn líle bí irin.
Hard-heartedness like iron.
Àwọn ọkàn tí ò fẹ́ gbọ́ nípa Jésù.
Iron-hearted.
Àwọn ọkàn tí ì fẹ́ gbọ́ ìmọ̀ràn.
People that don't like, They don't like to hear advice.
Ohun tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. O lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò.
You cannot check their hands.
Wọ́n ti jí wọn gbé ni.
They have been kidnapped.
Kò wọ́n sí nínú àgọ́ ara wọn mọ́.
They are no longer in their body.
Ohun tó ń wò yẹn kò ròfo ni.
What you are looking at is empty.
Ìwọ ló máa gbàdúrà, Olúwa dá padà níbi tó ń jí gbé sá lọ.
You are the ones to pray for them. Lord, restore them wherever they have been stolen.
Kò sí ohun tó lè bá wọn sọ, wọn ò ní gbọ́.
No matter how you advise them, they can't listen.
Ọkàn wọn ti le bí òkúta ádámátì.
Their heart has been hard like the adamant,
Torí pé wọ́n ti jí wọn gbé kúrò nínú àgọ́ ara wọn.
Because they has been stolen away from their body.
Bíbélì sọ pé wọ́n kú nígbà tí wọ́n wà láàyè.
The Bible tells us that they are dead while yet alive.
Àwọn òkú tí ń rìn bí ẹni tó wà láàyè.
They walking corpse
Torí pé wọ́n ti jí wọn gbé kúrò nínú àgọ́ ara wọn.
because they have been kidnapped from their body.
Kò sí irú ọ̀rọ̀ náà tó lè bá wọn sọ, kò lè wọ̀n wọ́n létí.
No matter the word of God you speak to them, it cannot penetrate their ear because their life has been stolen.
Nítorí pé wọ́n ti jí ayé wọn gbé. Ó gbọ́dọ̀ lọ bí àdúrà.
Don't go.
Ó gbọ́dọ̀ gbààwẹ̀.
You must not fast.
Ó gbọ́dọ̀ ṣe lé, ó gbọ́dọ̀ ṣe tọ̀hún.
You must not do like you But they can do it.
Ṣùgbọ́n wọn lè ṣe é. Ó dẹ̀ tó bá yẹ̀ wọ́n lọ́wọ́ lòun máa dìjà.
And if you check their hands, it will turn to quarrel because it has been stolen.
Torí pé wọ́n ti jí wọn gbé ni. Kòròfo ni wọ́n.
They are empty.
Ìkẹsàn-án.
Number 9.
Ọkàn tí ń rìn kiri lásìkò àdúrà tàbí lásìkò ọ̀rọ̀ Ọlọ́run.
The wandering mind or the wandering heart in the place of prayer or the word of God.
Wọ́n ti jí ẹni yẹn gbé ni.
Trust the person has been kidnapped.
Ẹ wo bá ṣe wà níbí yìí tá a pọ̀ tó níye yìí, ẹlòmíì á máa rò pé
Look at that As we are plenty, some people they will be thinking that that child that I left at home, if you do that soup anyhow, if I friend before I, I will
ọmọ tí mo fi ilẹ̀ lé yẹn, tó bá ṣe ọbẹ̀ yẹn níṣekúṣe, tí n bá kọ́kọ́ délé, máa kọ́kọ́ bó aṣọ white torí pé mi ní fẹ́ kó dọ̀tí aṣọ yẹn.
Because I will not want him to.
Máa nà.
I will beat.
Òun náà kó mọ̀ pé ọmọ orógùn ni máa fi ń nà.
He also knows that it's on his stick that I used to beat him.
Lórí ẹja tí ò ní vitamin nú ló fẹ́ lọ fọmọ orógùn bá yé èèyàn jẹ́ ńlé.
Upon the fish that does not have.
Ibi tọkàn ẹ̀ máa wà nìyẹn.
That is where the
Ẹlòmíì, aṣọ tó sá sórí wáyà.
Some people where they clothes they hang on the line.
A ní jẹ́ kí n délé kíkọ tí ẹ lọ rí bọ́ lọ sún aṣọ yẹn lásán.
I just discovered that
Màá kọ́kọ́ kí èpè orí òkè mọ́lẹ̀.
I will just first of all curse
Màá dẹ̀ lu àwọn sáàmù tó gbóná.
And I will use on altar.
Ìgbà yẹn ló máa mọ̀ pé Èmi ò ṣe Jésù ń tèmi o.
That I'm not Jesus.
Mi ò born again tó gbogbo level yẹn.
That's not born again to those levels.
Ó lè wàá délé kọ́ máa wàá sun aṣọ ẹ̀.
They might arrive home and they will not shift Ah, God
Ah, ní Ọlọ́run yọ wọ́n lé. Tí mo rò pé ó máa sun aṣọ ìdẹ̀dẹ̀ lọ́kàn mi wà o. Èṣù ti jà ẹ́ lólè.
That the enemy has already stolen from you.
Ẹ mọ̀ pé tí ọkàn rẹ ò bá ti sopọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu rẹ, àdúrà ẹ ò lè gbà.
You know that if your heart does not align with your words, your prayer cannot be answered.
Torí ẹ̀ Bíbélì sọ pé wọ́n ń fi ẹnu wọn bu ọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi.
That's why the Bible said that with their lips they honor me, but their heart is far away.
Torí àkókò, ìkẹwàá.
Because of time, number 10,
Ẹ̀mí wèrè tàbí gángangan.
The spirit of madness or lunatic.
Gbogbo àwọn tẹ́ ẹ rí tó jẹ́ wèrè yẹn, wọ́n ti jí original wọn kúrò lára wọn.
You see those people that they are mad, their original has been stolen away from them.
So gbogbo nǹkan tí ò normal ló máa máa ṣe.
So abnormal things they will be doing.
Sórí bí ìwọ ṣe ń rí wọn lórí àkìtàn yẹn,
You see, as you are seeing them on donkey, They are in Banana Island, They are in Magodo, they are in London.
Banana Island làwọn wà. Màgódò ló wà yẹn. London ló wà yẹn. Bí bó ṣe máa rí lójú wọn nìyẹn o.
That is how it will be in their face.
Wàá rí tí wọ́n máa kó àwọn àkísà jọ, àwọn bàtà tí ò dáa, àwọn wig dálé ń gbogbo ẹ̀, wọ́n á kó jọ.
See that they begin to-
Inú wọn máa dùn, wọ́n máa tó, wọ́n máa dàbí gold.
It's not look like gold.
Ìwọ máa wọ̀ wọ́n pé
You'll be looking at them like,
wọ́n dẹ̀ máa wọ́n á wọnú dustbin. Ẹ rí pé ẹ rí wèrè tó jẹ dustbin rí tó kú, ṣe rí rí?
Have you ever seen a mad person that ate?
Torí kì í ṣàwọn ló ń jẹ kinní yẹn.
Because it's not them that It's that spirit in them that is eating that thing.
Ẹ̀mí tó wà nú wọn ló ń jẹ. Oúnjẹ tó ti bàjẹ́.
That spoiled food.
Wọ́n á dẹ̀ máa jẹ tayọ̀tayọ̀.
And they will be eating it joyfully.
Wọ́n á tún máa nà sí ìwọ tó normal.
And they will even be stretching it.
Ìwọ tó normal ló máa gbẹ́ lórúkọ Jésù.
You that you are normal, you begin to
Ṣe ìpín mi. But àwọn máa sọ pé, "Ah, ọmọbìnrin díẹ̀ sọ nǹkan gidi nù."
And the person, they will be saying that, ah, this person lost a good thing.
Ká ló bá rí bí turkey ṣe rí lẹ́nu mi ni.
As you see, as you see
Ìdí á máa ṣe wọ̀lọ̀wọ̀, wọ́n á dẹ̀ máa ṣe pọ̀pọ̀pọ̀ pẹ̀lú ni wọ́n á máa fọ jẹ bẹ́ẹ̀.
And they'll be eating it like that.
Wọ́n ò dẹ̀ ní sick.
And they won't be sick.
Àbẹ́ rí wèrè tó sick rí?
Or have you ever seen?
Wèrè gidi ni o, kì í ṣe àwọn wèrè tó ń treat ní kìíní o. Wèrè gidi, wọ́n á máa mú omi ìdọ̀tí, wọ́n á mú.
Even gutter water, they'll be drinking it.
Wọ́n máa sùn síbi tó jẹ́ pé tí èèyàn gidi bá sùn sí, wọ́n lè land sí hospital.
They will be sleeping in places that wherever a
Ẹ rí pé tí wọ́n bá rà nígbà tí agbára Ọlọ́run kọlù wọ́n tó rí ìwòsàn,
You see that whenever they see receive
lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á bọ́ aṣọ yẹn dànù, wọ́n á máa ké pé kí ló wà lára òun?
immediately they will begin put up the garment
Ibo lòun wà yìí? Kí ni ká àwọn èèyàn tó tí iye wọn ṣí bíi tiẹ̀, wọ́n á sáré fún láṣọ kó fi kó wọ̀ ọ́.
Those people that they are in right mindedness, they will begin to give them good clothes.
Mo rí wèrè abiyamọ kan
I saw a mother Mike
lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ní estate bẹ́ẹ̀. Ó dàbọ̀ ọmọ mẹ́ta lọ, ọmọ yẹn, ọmọ mẹ́ta àbí two, ọmọ méjì.
He had two children.
Ebi ń pa àwọn ọmọ yẹn, bóyá ebi ló ń pa wọn àbí nǹkan kan, wọ́n ń ké.
Her children were hungry.
Ló ń lù wọ́n pé kó dúró síbẹ̀, ó dẹ̀ fi yẹ̀pẹ̀, ó fi ṣe powder fún wọn.
He was beating them as she was using powder, sand as powder.
Làwọn ọmọ yẹn ń ké, ló mú wọn mọ́lẹ̀ mọ́bẹ̀. Ẹ lè gbà lọ́wọ́ ẹ o.
You cannot collect it from her.
Ìjọba nìkan ló lè gbà lọ́wọ́ ẹ.
It's only government.
Ìwọ kan lọ try ẹ̀.
You just go and try.
Á lé ẹ wọ sínágọ́gù lọ.
Pursue into synagogue.
Pé ìwọ kẹ̀.
That you Can you take care of them as
Ṣé o lè mọ́ tọ́jú tó mi ni? Ṣùgbọ́n àwọn tó máa ń mú wèrè yẹn lọ́mọ ọmọ bó ṣe máa ń ṣe kìíní yẹn gbà.
But those people that they
Wọ́n lè ti fi oògùn oorun sínú minerals yẹn.
They can
Wọ́n wá jù ú fún wọn. Làwọn náà ṣe láṣẹ gangan ń gbò bá yá báyìí wọn. Wọ́n ní ẹ̀fí ilé ó kù ṣẹ́jú kan fọ́ọ̀rọ̀ ẹ̀, ilé wọn jìnnà ẹjọ́ àákọ̀sọ̀ ẹgbẹ́ ń gbò bá máa yá akọ̀rọ̀ kóun ti land sí ọgbà wèrè ńbẹ̀ ni wọ́n ti mú mọ́ àgbàgbà. Ẹ fún mi lẹ̀, ẹ fún mi lẹ̀, ẹ jẹ́ máa lọ lé mi. Ẹ béèrè pé bo ni ilé wèrè. Ọ̀rẹ́ mi kan ló máa ń sọ pé aṣièrè wèrè tó ra kẹ̀lẹ́ndà, ibo ló fẹ́ fi kọ́?
That the madman that buys calendar.
Ó ti pẹ́ tó ti máa ń sọ̀rọ̀ ẹ̀. Lọ́jọ́ kan mo ní pé ó yẹ kí n lésì tí máa fún ọmọ ọkùnrin yìí. A ní aṣièrè tó ra kẹ̀lẹ́ndà, ibo ló fẹ́ fi kọ́? Ọjọ́ kan mo ní àwọn lè fi kọ́ orí bíríìjì, ó dẹ̀ lè fi ká bẹ́ẹ̀ bíríìjì. Ló bá bú sẹ́yìn pé bó ló ti rí èsì tó fún mi. Praise the Lord.
Hallelujah.
Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti jí i gbé.
This means that they have been kidnapped.
Wọn ò ní máa ṣe nǹkan ayé, nǹkan bòmíì lọ́ máa máa ṣe.
They will not be doing earthly things, they will be doing another worldly thing.
Èyí tó kẹ́yìn ní ẹ̀mí oorun àsùnjù.
Number 11 is oversleeping.
Ó dára láti sùn, but kò gbúdọ̀ pọ̀ jù.
It is good to sleep, but it's not. It's If you are sleeping too much, they want to turn you to a dollar.
Tó o bá ti ń sùn jù, wọ́n fẹ́ sọ ẹ́ di dìndìnrìn nìyẹn. Tó o bá ti ró oorun sùn rárá, wọ́n fẹ́ yà ń wèrè nìyẹn.
If you cannot sleep, they want to turn you to a mad person.
So gbogbo nǹkan gbúdọ̀ lọ ní ìwọ̀ntúnwọ̀nsì.
So choose my go, it must go moderately.
So tó o bá ti ń sùn jù, Ẹlòmíì tó bá wọ mọ́tò l'Ékòó, tó bá á lọ bọ́ síbi kọ́nà torí pé ó fẹ́ sùn ní o.
They are sleeping. Some people, if they enter bus to Lagos, you go and go into a corner because want to sleep.
Ó dẹ̀ mọ́tò, ó dẹ̀ fẹ́ lọ bọ́lẹ̀ ń Kòròdú.
I want to get down.
No, mọ́tò ń lọ Kòròdú látÈkó.
The The bus is going to
Òun dẹ̀ fẹ́ bọ́lẹ̀, bóyá ó fẹ́ bọ́lẹ̀ ní Kétu.
And he wants to alight
Á dẹ̀ sùn títí tó máa fi dé Ìkòròdú.
And he will sleep until he gets to Ikorodu.
Àwọn kan sọ pé ẹ bọ́lẹ̀ o, everybody.
Let everybody get down.
A kàn wípé òun mà ti dé Kòròdú. A ṣẹ̀ tún wá tún padà tún wọ mọ́tò padà sí ibi tó ń lọ. Ẹlòmíì máa bá kọ̀ǹdọ́tọ̀ jà, ṣé ẹ̀yin ò lè jíyàn ni? Àbò fẹ́ kí n fún ẹ náà kù lẹ́gbẹ̀ẹ́ tó sanwó oorun jíjí fún mi. Ṣé o gbọ́ bí mo ṣe ń pe kinní láti ó ti ṣẹlẹ̀ sí ẹ? Juwọ́ rẹ sí Ọlọ́run má fọ́ọ̀mù. Ó ti ṣẹlẹ̀ sí ẹ rí lẹ́pọ̀ ti gbé ẹ kọjá bus stop? Kò ṣẹlẹ̀ rí. Ẹ ẹ̀rọ oorun sùn nú mọ́tò ni, kò sí wàhálà. Amen.
Amen.
A fẹ́ lọ gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Want to go and pray, children of God.
Ogun ìtúsílẹ̀ kò lọ́wọ́ ogun ajínigbé.
Deliverance from the battle of the kidnapper.
Tí wọn bá ti rí ẹ jí gbénú ẹ̀mí, wọn lè rí ẹ jí gbénú ara.
If they cannot kidnap in the realm of the spirit, they can't kidnap in the physical world.
Torí ohun tó ń darí ẹ̀mí ló ń darí ara.
Because what governs the spirit world governs the physical world.
Ìdí ẹ̀ lOlúwa fẹ́ kémi àtẹ̀yìn gbàdúrà yẹn fún ọjọ́ yìí
That's the reason why the Lord wants us to pray this prayer today.
láti bọ́ lọ́wọ́ ogun ajínigbé.
So that we can be free from the battle of the You don't know what Don't know who is Don't know who is monitoring you.
O mẹ́ni tó ń ṣọ́ ọmọ ẹ. O mẹ́ni tó ń ṣọ́kọ ẹ. O mẹ́ni tó ń ṣọ́ ẹ. O mẹ́ni tó ń ṣọ́ ẹni tí ó kàn tí ó fi kàn ẹ́.
You don't know who is monitoring your next of kin.
Wọn ò sí lọ́nà jíjìn o.
They are not in far away places.
Wọ́n wà ládùúgbò tá a jọ wà yìí.
They are in the same neighborhood.
A mọ̀ wọ́n, àwọn mọ̀ wá.
We don't know them, but they know us.
Ó níṣẹ́ tí wọ́n ṣe sí wọn lára.
They have a kind of work that they do.
Pé tó bá ti wo ẹni yẹn, tó bá jẹ́ kó bá máa dáhùn fún owó,
That if you have looked at this person and you will answer for money, There's a certain signal you will see.
ó ní signal tó máa rí lára ẹ̀. Ọlọ́run lè bo signal yẹn mọ́ èmi àtẹ̀yìn lára tó ò ní rí láíláí.
That signal can be covered by the blood of Jesus. That
Ẹ mọ̀ pé àwọn kan wà, àwọn ò tiẹ̀ fìyàn ṣe, wọ́n máa ń jẹ èèyàn.
Some people, they not even use people for money ritual, but they are cannibals.
Wọ́n máa ń jẹ èèyàn.
They eat people.
Àwọn òǹgbẹ kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ owó ṣe, wọ́n á máa jẹ èèyàn.
They are human eaters.
Wọ́n sọ pé palm wọn ló máa ń dùn gan.
So that the palm of a human
Lára àwọn tó mú tó jẹ́wọ́ ni wọ́n níbi ló máa ń dùn dáa. Ó láwọn bíi àtẹ́lẹwọ́ báyìí.
is interesting.
Ó ló máa ń dùn dáadáa.
And it's delicious.
Àwọn ogun burúkú, kéèyàn máa jẹ èèyàn.
Street battles.
Wọn ò dẹ̀ ní bì.
And they won't vomit.
Wọ́n á dẹ̀ máa jẹ́ tọ́lá tọ́lá, máa fi mu wáìnì.
And they'll be eating it with
Wọ́n á tún máa sọ pé bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ èèyàn, ó gbọ́dọ̀ jẹ èèyàn. Ibo ló wà ní Bíbélì?
If somebody must be a person alive, he must eat person.
Àwọn èdè burúkú tí èṣù gbélé wọn lọ́wọ́.
It's even worse that the enemy has given.
Pàápàá nígbà tí gbogbo nǹkan nira lórílẹ̀‐èdè.
Most especially when things are hard.
Kò sí nǹkan tẹ́lòmí ò fẹ́ ṣe láti fi lówó láyé.
There is one thing that some people don't want to do.
Mo sọ tìyá kan fún wa.
But I told us about a
Ọmọ ẹ̀ ṣe yahoo yahoo.
The woman, the child was going into fraudulent activities.
Ó wá wá bá mi. Mo fún ládùúà.
Came to meet I gave her prayer point.
Ó ní, "Daddy," ó ní, "mò ń notice ọmọ mi yẹn." Ó ló kàn dé rán, á tún wá, ó lè lọ ọ̀sẹ̀ 3, á tún dé.
Spend 3 weeks and come back.
Mo ní ẹ gbàdúrà báyìí.
Pray this prayer.
Tó bá ti tó time báyìí, tẹ bá ti rí tó bá ti dé sí around ni o, ẹ bẹ̀rẹ̀ àdúrà yẹn, ẹ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ sùn ní àwọn time báyìí.
In this period of time.
Ìyá yẹn dẹ̀ gbọ́ràn.
And the woman From Maryland.
Àti Maryland ló ti wá o. Ìyá yẹn dẹ̀ gbọ́ràn.
And the woman obeyed.
Ó nígbà tó ọmọ yẹn dé tó ń bẹ̀rẹ̀ àdúrà yẹn.
When her child will come back and she started when she finished that prayer, She said that let us let her rest.
Ó nígbà tó ń parí àdúrà tán, wọ́n rò pé kóun ti rest. Òun ò díjú, òun wá ṣe bẹ́ẹ̀ kóun ti sùn.
He just did as if
Ó ló wá dìde níbi tó sùn sí. Ó ló wá jókòó sétí bẹ́ẹ̀dì níbi tó wà, ó ló wá wò ó báyìí.
Was not looking at her.
Ó ló ń wò ó, ó lóun náà wò gbà, kí ló dé tọmọ yìí ń wò ó báyìí? Ó ló ń wò ó, fọ́ ṣe báyìí, ó dúró wò ó títí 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 tí.
Why is this child looking at
Ó nígbà tó yá, ọkàn òun ò balẹ̀ mọ̀, ló ń bá lajú pé mi ò sùn o, mi ò sùn o.
I'm not sleeping.
Lòun náà bá jókòó, ó lọ ní, "Mummy, ẹ sùn náà." Ó lọ ní, "Ìwọ náà lọ sùn."
You to go and sleep.
Ó ní, "Ò ẹ lọ sùn." Ó ní, "Ìwọ náà lọ sùn."
Go and sleep.
Ó ní, "Wá gbọ́ dáadáa o, tábà ní kó o mú irun mi tàbí orí mi wá, kò ní ṣiṣẹ́ fún ẹ, torí èmi mo bí ẹ, tàbí ìró mi lọ ní owó." Ó ní, "Daddy, àwọn òjò sùn o."
Did not sleep.
Ó lóun náà jókòó lájọ́ ń wòra wọn pé máa wò mí kí máa wò ẹ́ ìwọ kẹ. Ó lóun á rántí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ó nígbà tó di ọwọ́ ìdájú, bóyá bíi 5, 6 àbí nǹkan kan, ó ní bó ṣe bínú jáde ni. Ó ní, "Daddy, òtútù ló bá sáré wá bá mi." Ó ní, "Daddy, òtútù lọ o, láti bí ọ̀sẹ̀ 3 báwọn ò tún rí mọ́." Wọn lọ́kàn ń pààrà Abẹ́òkúta, ló ń pààrà àwọn ìlú káàkiri, ló ń pààrà ọ̀nà pé àwa tí ń bọ̀, òun àtọ̀rẹ́. Mo ní ẹ mú wá, lọ́ bá mú ọ mú wá, àwọn méjèèjì jọ wá. Mo ní ẹ sọ fún wọn pé màá ṣiṣẹ́ fún wọn, kọ́ máa bọ̀.
That tell the child that I will give him a work.
Onígbà kọ́ máa bọ̀ pé màá ṣiṣẹ́ fún wọn. Lọ́ bá wá.
And now came.
Ẹ bá rí àwọn ọmọ náà yín tí Ríndínríndín báyìí, mi mú tó fẹ́ fowó ṣe o. Ló bá dé, òun àtọ̀rẹ́ ẹ̀. Àṣẹ gbogbo bá ṣe ń ká gbàdúrà, wọn ò pé o, wọn kàn lọ báyìí. Iṣẹ́ lọ́fẹ́ wá gbà ni mò ń wọ̀ lórí pẹpẹ pé ẹ ṣiṣẹ́ gbà níṣe bí ẹ tí mẹ́tẹ́ wá bá lọ́nlọ́ lọ́nbọ̀ lọ́sẹ̀ bá ṣe parí tọ́ báyìí.
Immediately we finished service, he came to see me.
Lọ́ba wá rí Lọ́ní ẹ̀ mummy ti ṣàlàyé fún mi.
That my mommy has explained to me that if you can do this work for me,
Ẹ̀rí sà, tẹ́ bá lè ṣiṣẹ́ fún mi, èmi ò mọ́la tó ń kọ́ ẹ máa já owó fún mi.
That I will give you a lot of money.
Mo ní àkótí ẹ̀dá bẹ́ẹ̀. Mo ní especially ṣọ́ọ̀ṣì wa káàkiri.
Ẹ̀dá
Ah, ó ní yẹ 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 ẹ má worry ẹ̀jẹ̀ nìkan ló bá bẹ̀rẹ̀ sí tú ọ̀rọ̀ gbogbo àwọn ibi tó ti lọ, gbogbo ibi tó ti lọ ṣe nìkan.
Started opening, started
Ẹ̀yìn iṣẹ́ yẹn tó bá dáhùn díẹ̀, kò tún ní dáhùn mọ́. Ilé tí mo tẹ́ máa bá mi ṣe, ẹ jẹ́ kó kọ́ǹgì gidi gan ni o.
And this work we will give to me, let it be conk.
Mo ní ṣé anything bá ní ẹṣẹ ó ní àwọn méjèèjì ló bá di ọwọ́ ara wọn bí ẹ bọ́ serious, a máa ṣe kí ni.
Say, anything I want you to
Mo ń wojú wọn pé ẹ ti wọ one chance, ẹ mọ kankan níbi tẹ́ ẹ wà yìí. Mo ní ohun àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe.
The first thing we are going to do is that.
Lèmi náà bá lejú bí ẹni tó serious.
And now we
Ohun àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe, á ná yín lówó o.
That it will spend.
Ó ní bàbá, a máa sanwó yẹn.
Daddy will do this. We
Ẹ kọ́kọ́ fi ayé yín fún Jésù.
Lord, first of all,
Ó kàn wojú ara wọn pé
God give your life to Jesus. They were looking at their faces.
Irú bọ́ọ̀sì wo làwọn wọ̀ yìí? Èmi náà bá lejú.
Let's strong my face.
Fi ayé yín fún Jésù.
So first of all, give your life to Jesus.
Lọ́wọ́ wojú lọ́rẹ́ ẹ̀ wojú ẹni tó mú wá tí ó ní kí yẹ wá pé kí ló ń ṣẹlẹ̀ bí?
What is happening?
Ọ̀nà àbáyọ àkọ́kọ́ nìyẹn.
That is the first solution.
Ní ọ̀nà àbáyọ kejì.
The second solution.
Ṣé lè gbà pé àtàdúrà?
Are you fast and pray?
Wọ́n ní Muslim là wa.
That they are Muslims.
Wọ́n ní ṣe bó fẹ́ lówó, sọ̀rọ̀ Muslim là sá ń sọ̀rọ̀ owó.
We are talking about money. Do you want to have money or not?
Ok, àwẹ̀ àtàdúrà, mo ní ẹ.
Yes.
Mo ní kí ni age ẹ? Kò tí wọ 20 years o.
He has not yet.
Mo ní wọ́n máa gbàwẹ̀ 21.
You will do 21. You should also do 21.
Ó ní ìwé àdúrà tẹ máa rà.
There is a prayer book of God. That is what you used to pray.
Ah!
He shouted.
Mi ní jẹun, èso nìkan ni wọ́n máa jẹ.
Only fruit.
Ah! Àbá yẹn máa lé gan o.
That one will be hard.
Ló ń rán lórí iṣẹ́ ló ń ṣe. Mo ní ọ̀nà àbáyọ fún yín.
And that is the way out for you people.
Mo ní ẹ gbọ́ mi dáadáa.
Hear me very well.
Bẹ́ẹ̀ bá kú òmí, bẹ́ẹ̀ tún lọ bò mí, ikú lè máa bá pàdé.
If you leave this place and you go to another place, it's death you will meet on your way.
Wọ́n ní a máa padà wá.
We'll go back.
Bọ́ ṣe sá lọ láti ìgbà yẹn ni yóò.
They ran away.
Ìgbà tèmi àti ìyá wọn wá rí wọn, tá a ríra wa.
When me and the mother came,
Mo ṣàlàyé fún ọ ní à olóhùn lóhùn tí ì rí láti jẹ́ ẹ̀mí ni ẹ̀. Àfàìmọ̀ kan má ti kú dànù. Mo ti fàṣẹ tẹ̀lé wọn. Tó ọ̀bá ti fàyọ last chance nìyẹn fún wọn lórí ilẹ̀ ayé. A fẹ́ lọ gbàdúrà, ẹ̀yin ọmọ Ayé agbára la wà yìí.
Want to go and pray, children of God. We are in the world of power.
Bàbá ń pa ọmọ.
Father is killing child.
Ọkọ ń pa ìyàwó.
The husband is killing the wife.
Ọmọ ń pa bàbá.
The child is killing the father.
Ọ̀rẹ́ ń gbọ́rẹ̀ẹ́ tà.
The friend is selling the friend.
Landlord ń pa tenant.
The landlord is killing the tenant.
Oníkókó gbogbo ẹ̀kọ́ tiẹ̀ dàrú mọ́ra wọn.
A lot of things just this.
Ẹni tó bá wà lábẹ́ ẹ̀jẹ̀ Jésù ló bọ́.
The only person that is under the blood.